Horror.
Olúfowó bí ẹgbọ́n náà tóbi fún
Tale of horror that I arrived late.
Bàbá wa tí wọ́n jẹ́ akọ̀wé fún Council of Imams and
I arrived lately, but conspicuously speaking, the Baba Adini has been conspicuously buried in grand style purposely because of the Islamic rites. You will see that it is never a tale of horror, purposely because Baba Adini died at the ripe age of 87 years, I mean 89 years. So this is just an aberration for every one of us to continually continue to learn every day. 99.9% of everybody within and outside of our kingdom spoke well of Baba Adini. He was once a permanent secretary at the Lagos State Civil Service. Meticulously, he has vehemently assisted 99.9% of everybody in our kingdom, including me. Baba, rest in peace, and may you find the glory of God in heaven. Very best well with the Aljana. And I know you will specifically be in the right hand of Allah. Come and see how the whole house of Baba Adini is conspicuously jam-packed with heavily loaded people here. So it is a tale of horror that Baba left us in grand style. People are not happy, despite the fact that Baba is old, very, very old. You see a lot of people, they are physically present there.
Ọlọ́run iwájú Abdullahi Anọ́lá, ẹgbọ́n náà tóbi fún wọn.
You see that Those who represented the Kábíyèsí here.
Ìmáàmù Wọ́n ní ìmáàmù wa ní ọ̀bà ilé wọ́n wà bí àbí bẹ́ẹ̀ kọ́.
You will see all the chiefs, they are here.
Chief Imam lọ́ba ilé akíní púpọ̀ dáadáa yóò ní bàjẹ́ o.
Is conspicuously present here as well. Purposely because of
Níjẹ̀bú ààrẹ wà ń kalẹ̀ gbogbo àwọn kọ́sùnà bíi máa ń gbogbo wọn ló wà ń kalẹ̀ gbogbo yín ló kí.
You will see the personal secretary to the Olowo Ọba Ajibade Gbadegesin Ogunye the Third is physically present as well. You will see the Ojomoluda.
Bàbá wa ìmáàmù àgbà fún AAS
They both vehemently and meticulously sat together purposely because of the law.
wọ́n wà Ìmáàmù wa ní akíní púpọ̀.
You will see the representative of Ojomoluda here.
Àwa wá síbí.
So it is a tale of horror, however.
Àwọn bàbá wa kábíyèsí ọlọ́wọ́ ọ̀wọ̀ọ̀wọ̀.
Nevertheless, you will see a lot of people. These are all Islamic clerics in our kingdom here. You will see the representative of Oliyere of Iyere, physically present here.
Ably represented by my father Amos ẹ bá ti rí Amos lọ́dọ̀
It's a thing of joy. And you will see a lot of people, they are here. I could see this is the son. Yes, this will be the son, they look alike. So I admire the dexterity in all the children because they all possess exemplary character, and their exemplarity has responsibly arrested our sense of nationalism to yes, that is Rudy, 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 Rudy is physically looking at us from Atlanta, Georgia over there. So I respect your maturity, objectivity, and sagacity. All of you you place at my disposal, and above all your advice and cooperation at all times, purposely because of Baba Adini of Ijebu Owo Kingdom and Owo and Ose local government. You will see 99.9% of every one of them, they are very sad, purposely because they never wanted Baba to die. Yes, it is erroneously bad. It is erroneously bad. It is a tale of horror. It is a tale of horror. It is conspicuously injuxtaposable. Conspicuously injuxtaposable. When you will see my sister, my dear sister, a retired headmistress, still crying.
Ẹ jọ̀ọ́, mi ò ní lè dárúkọ everybody, mo ti sọ lẹ́ẹ̀kan. Bàbá wa ti bọ́dúnlé Láti ibi tí wọ́n ti dé bàbá wa láti ẹjọ́ represent Ojùmú.
Oh, they are meticulously present.
Ẹjí bàbá wa gílágílà tí ó ṣe pé he was the vice chairman of the committee.
Islamic clerics here. You see all the chiefs. You remember the story of the Tutor General of Ondo Former Tutor General of Ondo State.
Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ without àtìmọ̀ ní má pọ̀ ju bàbá wa gílágílà àkìyí púpọ̀.
Ọmọ bàbá Adesina is
Bàbá wa Tutor General Alhaji Abdulkareem Olúwajẹ́rìí tèmi ló dáa
There's nothing you do in our kingdom. There's nothing you do in our kingdom without two replica.
Àwọn ọmọ bàbá bàbá àtọmọ ìyá wọn.
They look like the Siamese twins. Yes, Siamese twins. These are the Akinyemi, the Jaguars. They are physically present here. And you see all of them.
All of them.
She was our SS.
We see all our people, they are meticulously That is with the former retired registrar of
Jọ̀nà lọ. Ẹ wá kí gbogbo ẹ̀yin bàbá wa ó bẹ̀rẹ̀
Magistrate Court in Owo here, physically present here, and as well as the high chief.
Everybody mi ò kúnlẹ̀.
You see that all our Ìyálọ́jà too, they are all there.
Wọ́n kúnlẹ̀ kí àwọn
Ìyálọ́jà of Owo Kingdom. You will still recollect the story of Ibuowo Risikat. That is the heavily loaded woman.
Pro Chancellor.
Form One, yes, the Form One. They are all physically present. They are the president of the Form One. They are all physically present.
Ọmọ bàbá wa ní Ìsúlẹ̀.
When you see people that are good, you will know that they are good. That is why all of them are here. These are all the Nigerian women. These are all the Nigerian women. Because women are perpetual revolution. Form One, these are the Form One, or Form One. Ladies, Betty Kula, we thank you for joining us here.
Professor Agene.
And you know they told us that women are perpetual revolution, and it is that element in the whole world which continually destroy and create. Nobody can ever underestimate the power of a woman. These are the women of valor, the women of substance, the women who are shaking the whole world. Yes, without women there is no world. Come and see them. They are our mother. Come and see the beauty incarnate over there. They are all here purposely because of Baba Adini. Yes, Baba Adini, who has vehemently tried in this life. Yes, Baba Adini has virtually exhibited a bilateral combination of good character in the historical background of Nigeria and the whole world, purposely because a lot of people spoke well of him. He was buried in grand style today. So we needed to go and listen, listen. You will see all of them. You will see recollect the story of Oba. Oba is here. So they never underestimated anybody. They never underestimated anybody. When you are looking at the foremost, this is foremost. Tairu Ajanaku, thank you for joining us here. That is the founder and the proprietor of Foremost International College here at GRA here. So it is better for you to quickly enroll your ward, purposely because Baba Adini happens to be the permanent secretary, yes, permanent secretary at the Lagos State Civil Service. He was well read, so he advised every individual to be well read as well. So you will still recollect the story of Announ. Announ is there. They are physically present there. They are physically present. So there's nothing spectacular over a practical joker, and over a practical joker there must be a volcanic eruption. A lot of people are here purposely because of the dexterity of Baba, because Baba virtually exhibited a bilateral combination of good character when he was alive. Because Baba possessed exemplary character, and his exemplarity has responsibly arrested all our sense of rationalism to rationalize Baba among the intellectuals in the field of humanhood. Yes, humanhood. You come and see a lot of heavily loaded people who are here purposely because of Baba. Baba died at the ripe age of 89, just a year to clock. Ah, you will still recollect the story of the former rector of the Polytechnic over here. Yes, he's physically present. That is Dr. Ogundowole. Yes, he's physically present here. I drop my hat for you, sir. I drop my hat for you, sir, because you made me, you made me. All what I am saying now, you learn, I learned everything from you here. That is the former rector of the Polytechnic, now going to be addressed as a Ondo State University Owo very soon. So you will see a lot of people are physically present. Omar Baba Wofo is here, an astute politician, yes, a political juggernaut in our kingdom here. See, they are all present purposely because of Baba. We see have to see a lot of people, you will see them. They are all meticulously doing what they knew how to do. But this is the former first lady of our local government here. That is Aya Kelawa, yes, is physically present here as well. Purposely because they are neighbors, they live together interwovenly without coerce. Without coerce, a lot of people are here. These are all Islamic scholars, all of them are Islamic scholars.
AD Sule
So we thank God for the life of Baba purposely because a lot of people are so happy. You will still recollect the story of Iye Mukaila, yes, Iye Mukaila, physically sitting down with that heavily loaded son. Sorry, physically sitting down with that heavily loaded son. That is a Barrister Olawoye is physically present. And beside him is Mama Ajiroba, Ajiroba of our kingdom is physically present here. That is Mrs. Obanigba Alaja Olóúnjẹ, Mama Olóúnjẹ, Mama, yes, Iye Mukaila, Iye Bọ̀dà Labu àti Iye Larry Haruna, yes.
Bàbá yìí ṣe fún yín, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún yín padà.
That is Vice, that is the vice president of Ajiroba of our kingdom, Mama Madam Abiola, yes, and heavily loaded Mama Abiola, Abiola Gbadebo, yes, compounded egalitarianist and a food mercantilist in those days. Sorry, a food mercantilist in those days. Sorry, oh yeah. Then you will see, recollect the story of that human rights activist here. They are all physically present there. You will see all the people, they are all here. And Shegani Asolo Kasim, thank you for joining us, that prince of Maha. Then you will still recollect the story of that town planner in our kingdom here. That is Julius Akinwale, town planner Julius Akinwale, they are physically present there as well. So we respect the dexterity of all the people that are present. We don't need to be very sad because Baba died at the ripe age of 89 years, 89 years. So you will still recollect the story of Aya Janjala. Aya Janjala is here. He happens to be one of their family there.
Ó lògbà ẹ̀, ó ráyé wá, ó lo ayé.
Physically present. And you will see Brother Gbende.
Ó ráyé náà lò.
Brother Gbende still looking like a 25-year-old man, but nevertheless, Brother Gbende should be around 79 now. So it is never a thing. It is a thing of joy. Yes, it is a thing of joy. We don't need to be thinking everybody will die. Even our dear former governor died. So you will still see a lot of people that are here. So let us go and listen. Let us go and listen to our chief imam of our kingdom here. Of our kingdom here, yes.
Kò dárúkọ wọn.
Control my camera.
Alhaji Abdulrahim Olùtòkùnbọ̀ ẹ̀ńtọ́lọ̀ dá tó dá tó pé khuliqan wahidan ní dídá Alhaji Abdulrahim pé ọpẹ́ níwà very very exemplary wàláì human relation yẹn wà superb nínú fún adẹ́nàkyẹ nínú fún adẹ́nàkyẹ. Tẹ ẹ bá fi síbi committee kan á tẹ I excel performance, I excel àti others. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó ní bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ máa ń tijú èèyàn ni. A ikú lára púpọ̀. Ẹ jẹ́dẹ́yẹ bá tukú jẹ́jẹ́ yìí, ṣùgbọ́n tí Ọlọ́run ló dára ẹ̀mí ìdíra ẹ̀mí ká wa èso yàyà tẹ o tíbàtíbẹ̀ nígbà tá a gbọ́ lánàá tí bàbá wa ìmáàmù Ìjẹ̀bú, mo kí bàbá wa ìmáàmù Ìjẹ̀bú, Alhaji wa Abdulkarim, Olúwa jẹ́ kí tèmi ó dáa. A wàlá ó sọ fún báyìí, ara ẹ̀ pọ̀, ohun ẹ̀ pọ̀ tí bàbá ibẹ̀ ẹ̀ torí tí èsì òtùpá ibẹ̀ torí mo fọ́ tó ní dáre ìpàdé láti òde mi. A ewu kẹlẹ o, mo fọ́ kó kẹlẹ o fọ́ ẹ̀rọ ẹ̀mí wà láì tẹ̀lé uso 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 yàtọ̀ gbọ̀gbọ̀ àyà mi já áwọ̀ olùmú akú ọ̀fọ̀ ìmẹ̀kúdà yìí àti kúndùkú ọ̀tà alájọ Abdulrahim ó kí bàbá wa jẹ́ kí ògbódà ń pọ̀ wọ́n kú sùúrù. Ọlọ́run nìkan ló lè fún ọ sùúrù. The mighty has fallen. Erin wó, òun ní kú Alhaji wa Abdulrahim. Erin wó, the mighty has fallen. Ẹ dákun, ẹ jọ̀ọ́ tó ń tọ́lọ̀. Mélòó la máa sọ nípa ìwà Alhaji wa Abdulrahim? Tí Ramadan àdáfọ̀ kí Ramadan bá ti bọ̀ ọjọ́ 9 síbẹ̀ jọ wàdà ẹ̀hún Ramadan ẹ̀hún ìdánwò òun àkọ́kọ́ rí, òun àkọ́kọ́ rí wàdà òun àkọ́kọ́ rí. Kéde ìwágbá titọ́ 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 ewo titọ́ kéde gbàgbá titọ́ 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 envelope yà gbé wọlé wá titọ́ àpò yà gbé tí wàdà ẹ̀ titọ́. Àníyàn ẹ̀ dáa púpọ̀ púpọ̀, àníyàn ẹ̀ dáa púpọ̀. Ọlọ́run o, minha khalaqnakum wa fiha nu'idukum wa minha nukhrijukum taratan ukhra.
Tí wàá gbé Ọlọ́run sọ pé ẹni tẹ́lẹ̀ mi á kú o. Who will not die? Nobody. The exception of immortal God. Alhaji Abdulrahim, àdúrà la máa ṣe fún ẹ. You are worthy to be prayed for. Alhaji Abdulrahim, a máa ṣèrántí ẹ nígbà gbogbo. You are worthy. Alhaji Abdulrahim, a máa dárúkọ rẹ sí nǹkan tó dáa nígbà gbogbo. You are worthy. Alhaji Abdulrahim, ikú ẹ bá wa ló jẹ́ ààrẹ tó bá ló jẹ́ lórí pé kọ́ lọ́hún dá ẹsẹ̀ náà yóò fọ̀. Wọ́n lu ayé náà, wọ́n rí lò, wọ́n rí wá, wọ́n wá wá, wọ́n lu ayé lù kà wọ́n tó délẹ̀ pátápátá tó ìbàjẹ́ wọ aráyé. The voice of man is the voice of God. Ohun ènìyàn ní òwò Ọlọ́run. Èsì ráyè tó kàyé má ṣàdúrà ní ráyè mi. Èsì ráyè kàyé fi ráyè mi wá ẹ̀sán. So wọ́n ti gba certificate àdìgánà àtàyé gbà ẹ̀. Gbà tọ́lọ̀ fún máa gbẹ̀mí ẹ̀ fún gbẹ̀mí ẹ̀ sọ́jọ́ Jímọ̀. Àlásà lọ́jọ́ Jímọ̀ ni. Àlùjáná sọ́tẹ́ wò ráyè mi. Àlùjáná sọ́tẹ́ ẹ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀, ẹ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀. Ọlọ́run bá wa kẹ́ ẹ̀ ráyè. Kóbi tó kú yẹ wẹ̀yìn ìbàyà fi bẹ̀bẹ̀ lọ ọjọ́ jàǹdà ó ti sẹ́gbà. Ráyè Ọlọ́run bá wa kẹ́ ẹ lọ́wọ́, á bá wa kẹ́ ẹ. Gbogbo àṣìṣe tó ṣe láyé, Ọlọ́run àforí ẹ̀jẹ̀ ẹ. Èyí tí wọ́n dá sí ẹ lọ́rùn, Ọlọ́run àforí ẹ̀jẹ̀ ẹ. Àlìjẹ́nà tó ga sí Jannatul Firdaus, Ọlọ́run bá kó ẹ síbẹ̀. Wèkẹ́tì náà àlìjẹ́nà already láṣẹ́kàfí ẹsẹ̀ níbẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi ké kúlú aláwọ̀ mẹ́ta, bísíláì mẹ́ta, kúlú aláwọ̀ mẹ́ta. Oore tó wà bẹ̀, Ọlọ́run bá ṣe ní orí àjẹjẹ káfá kùnrin. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam. Àwọn ọmọ tó wá fi ilẹ̀ pátápátá, ẹbí, aya, ọmọ pátápátá, ẹ dúpẹ́ fọlọ́ fi bá yẹn ọdọọdún ká ẹ o. Ẹ̀yin náà ẹ fẹsẹ̀ níbi tí bàbá fẹsẹ̀ lé o. Ọlọ́run adẹ́rẹ́ dàgbà, ẹ ṣoríire. Ikú òjijì ní pa yín, ikú òjijì ní pa yín, ikú òjijì ní pa yín. Ẹ lògbà tó dáa, àpadà sí kúrò ní pa yín. Ilé náà ò ní dàrú. Ọlá iná àtẹ iná. Sallu ala nabi karim.
Alaihi wasallam. Ẹ jẹ́ á gbọ́ Ọlọ́run tóbi fún bàbá. Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
It's a thing of joy.
Ẹ jẹ́ á farabalẹ̀
That is the second in command.
Bàbá wa oníwàásí àgbáyé, bàbá wa Abdulrahim, Wọ́n ti ń palẹ̀ mọ́ láti ra nǹkan tó bá rà fún Ramadan.
Chief Imam.
Wọ́n ti ń palẹ̀ mọ́, ṣùgbọ́n Ọlọ́run ọba fà á ló lè má yorí. Bàbá wa Abdulrahim, mo bá fẹ́ bá wọn lò, má purọ́ o, má parọ́ fún wọn. Tó bá ti parọ́ lọ́jọ́ kan, èsùn wèrè awéyà gbàgbọ́. Nítorí náà, àwọn afarabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run látẹnu oníwàásí gbajúgbajà àná ni bàbá wa àṣeyí. Ẹjọ́ bàbá wa nọ́lá oníwàásí ni kò mèrè mẹ́tìrẹ́ àìmèrè yàwìrè o. Salamu aleykum.
That is the heavily loaded Afa Anola, a compounded Islamic scholar. Yes, a compounded Islamic scholar who knew the nitty-gritty of Islamic preaching.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الخالق المحيي المميت وهو حي لا يموت وهو على كل شيء قدير. اللهم صل وسلم وبارك على نبينا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وعلى صحابته وعلى التابعين لهم بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a yin Ọlọ́run bá a ṣe ní làákàyè máa látara ìjòkó tá a jòkó lẹ̀, ẹni ó tó dìsáìnì ìjòkó náà lọ́lọ́run.
الله. الله.
Lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́ni tó lè dìsáìnì ẹ̀.
لك الحمد ربي لا انتهاء لذاته، وكل امرئ حتما يموت بأمره.
Torí wípé àti wásáyé wa òun ló dìsáìnì ẹ̀. Níjọ́ tó ti sọ̀bàtà wásáyé
الله.
ló ti dìtámìnì ìjọ́ tá kúrò ńbẹ̀.
سبحان من ليست له بداية.
Ó bá lẹ́ni tó rò wípé bàbá wa Olútòkúnbọ̀ pé a máa ṣèsìnkú ẹ̀ lénìí, mi rò wípé ó lẹ́ni tó lè rò.
ولا له حد ولا نهاية.
A dúpẹ́ fọ́lọ́run ọba ètò.
الله. الحمد لله.
Àbí Ọlọ́run kó bá wa gba bàbá wa Dr. Olútòkúnbọ̀, kó bá wa gbà lálejò.
آمين.
Ọlọ́run bá wa ṣàánú ẹ̀jọ̀ yìí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
آمين.
Àlékún ìkẹ́, àlékún ìdè fánàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì tó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ púpọ̀, kí wàhálà ìní àtẹ̀yìn má bàa pọ̀ púpọ̀, kí ìdààmú wa má bàa pọ̀ púpọ̀. Ìwà ń sàsọ́lẹ̀ fún wa nígbà tó wà láyé. Ó ní kún fi dúnìyà ká annaka garib. Ẹ máa gbélé ayé bí ìgbà tó jẹ́ pé àtìpó ni yín. Ẹ máa gbélé ayé, ẹ máa ṣe ìṣẹ̀mí àlejò. Ẹ má ṣe ìṣẹ̀mí wípé a gbé sáyé pé àní kúrò ńbẹ̀.
الله.
Bó bá ti ń ṣe lọ sàá, máa tẹ bírèkì yẹ pẹ̀lú wípé ipò láyé náà.
الله.
Bí mi bá kúrò ńbẹ̀, ohun tí ó mú mi kúrò ńbẹ̀ ó ṣẹlẹ̀. Bàbá ṣe ń ronú wípé kí ni mo fẹ́ jẹ gẹ́gẹ́ bí vitamin, gẹ́gẹ́ bí protein, gẹ́gẹ́ bí iron, gẹ́gẹ́ bí sodium, calcium, gbogbo ohun tá a máa ń jẹ nítorí pé kájíǹde ara lè máa jẹ́ wa.
الله.
Máa tún dá láníyàn wípé kí ni nǹkan tí yóò jẹ mí tí máa jẹ protein àti vitamin.
وما المرء إلا ميت فابن ميت.
Ká gbé ìgbé ayé wípé arìnrìn àjò ni wá láyé.
وذو نسب في الهالكين غريق.
Àwọn bàbá wa ìmáàmù àgbà
الله حياته.
lọ́wọ́ àti bàbá wa ìmáàmù àgbà níjẹ̀bú, ẹ̀yin la rí kí. Torí wípé ẹni ó bá jẹ́ aṣáájú kò ní ronú pé ọmọ ẹ̀yìn òun ó yọkú mọ́ òun lọ́wọ́.
الله أكبر.
Tá a bá ní parọ́, ikú bàbá wa Dr. Abdulrahim Olùtòkùnbọ̀ AB Sule, ọ̀fọ̀ ló jẹ́ fún ìjọ Ìsìlá.
الله أكبر.
Táwọn bàbá wa méjèèjì tí wọ́n hẹ̀. Àkíyín o bàbá, ẹ bá wa fi kíkì yìí ṣọwọ́ sí bàbá wa ló wá jẹ́ kété ní ó dá bàbá wa àgbà. Pé wọ́n kó àtẹ̀mára, wọ́n kó ètò Ọlọ́run, wọ́n kó bọ́lọ́run ṣètò.
الله.
Ọlọ́run ó bá wa ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ àjẹ́.
آمين.
A sì kí àwọn kábíyèsí wa rẹ̀ láti kábíyèsí His Imperial Majesty Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ Kingdom. Ara jẹ́ kíkí sí wọn wípé wọ́n kó àtẹ̀mára náà. Ẹkún Akérédolú ò tí ì dá lára wa.
Kai.
Torí pé wọn ò tí ì sìnkú ẹ̀ títí dìsín.
Allahu akbar.
Wọ́n sì dọ́jọ́ ẹ̀ síwájú. Inú ọ̀fọ̀ la wà láti December last year, December 27. Èyí sì tún jẹ́ December 20, January 27.
Allah.
Láàárín oṣù kan.
أرى الموت حقا قد كفانا مواعظا.
Àfi ká bí Ọlọ́run dàbọ̀ Ọlọ́run. Àràrà gbalẹ̀ yìí sí ládàáwò.
Allah.
Àfi ká bí Ọlọ́run bẹ́ẹ̀.
ومن لم يعظه الموت ليس بعاقل.
His Royal Majesty Kábíyèsí Ọjọ́mọ Ọ̀tàpàràmúdà. A kí wọn náà, wọ́n kó àtẹ̀mára. Kábíyèsí Olúyè rẹ̀, a kí àwọn náà torí wípé Mákà bàbá wa Éèdì Sule ìyì rẹ ni.
Allah.
Màdínà bàbá wa Olútòkúbọ̀ Ọ̀wọ̀ ni.
Allah.
Ó fi hàn wípé bàbá wa Olútòkúbọ̀ ọmọ yọ bíbo méjì yẹn lókè lórí.
إذا ما مات ذو علم وتقوى فقد سلمت من الإسلام سلمة.
Kẹ́yìn kábíyèsí wa wọ̀nyí. Kí ló dé tí a fi ní ọ̀pá àṣẹ àwọn kábíyèsí níbí? Bàbá wa Dr. Olútòkúnbọ̀ kò ní chieftaincy title traditionally tó jẹ́. Àmọ́ he was highly cultured
Kai.
and highly traditional.
Allah.
Kò fi ìlú rẹ̀ Ọ̀wọ̀ tókótómi kò fi ṣeré. Ó rí gbogbo àwọn ọba wa wọ̀, àwọn ọba wa rí lò, àwọn ọba wa rí pè sásìkò.
طيب.
Òun ló fa gbogbo ọ̀pá àṣẹ.
إذا ما مات ذو علم وتقوى.
Bàbá wa Olútòkúnbọ̀, Èkó ló gbé. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ìjọba níjọba Èkó. Ó retired as permanent secretary.
Allahu akbar.
Tó bá jẹ́ pé èmi lòun, àbí kí n ṣẹ̀ṣẹ̀ wá kọ́rù wa tiẹ̀ yìí, kí ní retire tó ní wá ní.
Allah.
Àkókò tó kó sèpè.
إذا ما مات ذو علم وتقوى.
Bàbá yìí ti bá wọn sọ mọ́dẹ̀mọ́dẹ̀ lẹ́kọ̀ọ́. Báwọn ará Èkó ṣe ń sọ̀rọ̀. Bàbá yìí ti yí lára Èkó.
Allahu akbar.
Kódà ó ti kúrò lọ́mọ Ọ̀wọ̀, ó ti di ọmọ Èkó. Ó wá retire pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ọmọ wọn tí wọ́n jòkó tí mò ń wò wọ́n yìí, tí wọ́n bá ní kó máa fill form, place of birth, Èkó ló máa pọ̀ jù ń bẹ́.
إذا ما مات ذو علم وتقوى.
Àfi kó ṣẹ̀ṣẹ̀ wá máa gba local government attestation.
وقد سلمت من الإسلام سلمة.
Bàbá yìí wá padà wálé.
وموت فتى.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ ìṣe kó má sí lọ́wọ́ máa ń gbà tó dáa dé.
كفيل الجود مهلا.
Ó wá tún bẹ̀rẹ̀ from the grassroots. Ọ̀wọ̀ yìí náà ni wọ́n ti bí mi.
Kai.
Bàbá tó bí mi, Ọ̀wọ̀ yìí náà ni.
Allah.
Ìyá tó bí mi, Ọ̀wọ̀ yìí náà ni. Bàbá yìí wá gbàgbé mọ́dẹ̀mọ́dẹ̀.
Allah.
Ọ̀wọ̀ yìí mo gbọ́ òwe.
إذا ما مات ذو علم وتقوى وقد سلمت من الإسلام سلمة.
Bàbá yìí tún wá pàpà tún fit in the system. Islamically, ó fit. Traditionally, ó fit.
Ó fit.
Culturally,
Ó fit.
Socially,
Ó fit.
Educationally,
Ó fit.
Politically.
إذا ما مات ذو علم وتقوى فقد سلمت من الإسلام سلمة.
Adúpẹ́lẹ́dọ̀ Ọlọ́run, deputy governor tí wọ́n tún fi nù wá lójú yìí, bàbá wa Dr. Abdulrahim Olùtòkùnbọ̀ ló kọ́kọ́ dìde gẹ́gẹ́ bí deputy governor fún Prince Aládégoróyè lásìkò ACN.
الله أكبر. إذا ما مات ذو علم وتقوى.
Nígbà tí wọ́n dìbò ní àtà, wọ́n ní wọ́n fẹ́ máa ṣe case fún òlì lọ́wọ́ sí yìí o. Wọ́n máa ti wọlé case ó kà mí tẹ̀lé case.
فقد سلمت من الإسلام سلمة، فقد سلمت.
Ibi tó dé yẹn, ọkàn mi fò lẹ́ẹ̀kan, Ọlọ́run á jẹ́ kó lálùbáríkà.
آمين.
Alhaji wa Abdulrahim Olùtòkùnbọ̀, èkó ayé má yá. Ó mọ̀ pé ilé ayé bíntín ni. Ebi politics tó sọ yẹn, mọ́ṣáláṣí Central Mosque Ọ̀wọ̀ náà tí wàá ṣàdúrà yẹn lọ́jọ́ yẹn. Bàbá wa jẹ́ kìkúta wà ń bẹ̀, gbogbo àlá wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí deputy governor yìí ti yẹn. Wọ́n sọ̀rọ̀ kọjá ní lẹ́nu. Ó ní wọ́n tí ìkú gẹ́gẹ́ bí deputy governor o. Èké bá jẹ́ ti oyè deputy governor náà, anu kọlu tọgbà tó lọ, ìdánlọ́ máa dúpọ́ sí i.
الله أكبر.
Ọ̀yá ibi tó fẹ́ sọ̀rọ̀ mọ́ ni ẹ̀, go on.
إذا ما مات ذو علم وتقوى فقد سلمت من الإسلام سلمة.
Political dispensation tá a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní under Ọ̀wọ̀ East One tá a máa ń ṣèpàdé náà nílé Ọ̀gbẹ́ni ọjà. Bàbá yìí wà lára àwọn pioneer tó pilẹ̀. Ìgbà tí ó yí àwa Ọ̀wọ̀ bí márùn-ún, mẹ́fà, méje tí a ní a ṣe gómìnà. Bàbá yìí wà lára àwọn tí ń sọ pípọ̀ máa yà step down rárá. Tá a ṣe wàhálà náà, tá a ṣe wàhálà náà. Ní bàbá wa Olútòkùnbọ̀. Ó ṣe é ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni iṣẹ́ rere tí ń ṣe ní ìdákọ́kọ́. Ó pọ̀ ju èyí tá a rí níta.
الله أكبر.
Bàbá wa Olútòkùnbọ̀ ó dáa pọ̀.
Oh.
Very, very factual. Very, very sincere.
Kai.
And very, very articulated. Òyìnbó.
وقدم أخي
Bàbá wa Olútòkùnbọ̀.
قبل الممات محاسنا.
Kò síbi tí Ọlọ́run ní ká ti rí tẹ́ ẹ̀ ní rí dáadáa ń bẹ̀.
الله أكبر.
He will pursue the truth to the core.
وكل
Gbogbo ohun tí ń jẹ́ òdodo òtítọ́, bàbá yìí ò ní kọ́ tí ó na lára, lówó, lẹ́mìí, kó má pursue ẹ̀.
الله.
Tí ìbá jẹ́ wípé ẹni tó ní ọmọlúwàbí lára, tó nífẹ̀ẹ́ ìlú yìí, fúnra ara ẹ̀ ló ra ilẹ̀, fúnra ara ẹ̀ ló kọ́ hall síbẹ̀, Rahim Place lókè òkun lọ́hùn. Níjọ́ tó fẹ́ commission yẹn, ó pe kábíyèsí ìdáná Ọba Fọlágbadé kó wá commission yẹn.
الله أكبر.
Èèyàn mélòó ló ń rí láti irú bẹ́ẹ̀? Ṣèbí àwọn onísẹ̀mẹ̀sẹ̀mẹ̀ tó bí tiẹ̀ ni ó pè síbẹ̀. Ká lè bá a mọ bí bàbá yìí ṣe kúndùn ohun tí wọ́n ń pè ní ìlú mi.
الله.
Biladaka.
بلادك قدمها على كل بلدة ومن أجلها صم ومن أجلها أفطر.
Ìlú yìí lékè lẹ́mìí bàbá wa Olútòkùnbọ̀. Ìbá wù mí púpọ̀ tẹ́yìn ọmọ ìbá lè jowú eléyìí lára.
بلادك قدمها.
Ọ̀wọ̀ yìí
على كل بلدة.
Àṣà àti ìṣe Ọ̀wọ̀ lékè lẹ́mìí ẹ̀ púpọ̀.
Allah.
Kọ́wọ́ máa excel, kó jẹ́ pé Ọ̀wọ̀ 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 níbi dáadáa.
Kai.
Kódà lórí ẹ̀sìn, ẹ wo committee tí bàbá náà ṣe gbẹ̀yìn kó tó jáde láyé, committee Central Mosque Ìjẹ̀bú Ọ̀wọ̀, ADS committee wọn, mo rò wípé Kéèlà wà ọmọ ìyá mi.
Look alike of the
Òun lọ́lọ́run ní kó jẹ́ vice chairman yẹn mo rò pé bàbá wa Dr. General Mr. Karim ó wà ń bẹ̀.
Just like The twins.
Bàbá wa.
بلادك قدمها على كل بلدة.
Wọ́n wà ń bẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ومن أجلها ومن أجل أفكار.
Mo sì gbọ́ lẹ́nu ẹnìkan ní wípé gbogbo mi tó bá ti ń kọ́ mọ́ṣáláṣí wọn ni wọ́n máa ń kówó náà jẹ ni. Gbogbo lẹ́nu ẹnìkan rí wàláì lọ́wọ́ yìí ni bí bàbá ti kọ́ mọ́ṣáláṣí tó pé owó náà jẹ. Kò tó wá yà mí lẹ́nu ìgbà tí wọ́n ń parí mọ́ṣáláṣí ti ADS Ìjẹ̀bú Ọ̀wọ̀. Àṣẹ́kùbọ̀ owó náà wọ́n tún wá lọ ra bọ́ọ̀sì. Owó ẹ wo ọ̀làjú, ẹ wo làákàyè, ẹ wo ohun tí wọ́n ń pè ní posterity that will always judge every one of us right now or in the nearest future.
Kai. Allah. Kai.
Bàbá wa Olútòkùnbọ̀, ilé tó kọ́ síbí, níjọ́ tó ti gbọ́ wípé GRA ló ń kọ́lé sí, bóyá ni wọ́n fi gbà wá láàyè ká kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Wíńgì bíi àwọn ọmọ bàbá dà, àwọn ìyàwó tí ìyàwó bàbá wà mí, wíńgì bíi èsì rárá bí yẹn o.
Allah.
Tí wọ́n gbé tó sí èyí tún mẹ́ o. Ó lẹ́ni tó ní, ẹni tó ní ní ìsìlá.
Allah.
Ẹ̀rín àti pẹ̀lẹ́ kú sí méjì lẹ́yìn pípẹ́ fi hàn kú bẹ́ẹ̀. Ó yà kọ̀nà síbẹ̀. Ọ̀nà ti mọ́ṣáláṣí ìtì yọ̀mọ̀ yóò bí yẹn.
Allah. إذا ما مات
Ó ti fi ilẹ̀ pé ebi òun ò lè kọ́lé sí GRA kọ́lọ́ wọn má nípìn bẹ̀.
ذو علم وتقوى.
Kọ́lé kó wọn máa ṣe gbẹ́dẹ́múkẹ́ lórí 4x4 àbí 7x7, irú bẹ́ẹ̀dì wo lẹ́ máa ń sùn lé, kọ́lọ́ wọn má rí ibi tí ó wọ̀. Ọ̀hún ni ti gbogbo yín, bó bá wù yẹn gbà mí lálejò ń bẹ̀. Ẹ̀rí ti bí yìí, yìí ti gédé wa.
الله أكبر. إذا ما مات ذو علم وتقوى.
Kí ládàá ohun tó torí ẹ̀ fi sùn, àyà ìní ló forí ẹ̀ sùn.
فقد سلمت من
Tí bá lọ tán, olórí ó mórí, ẹlẹ́sẹ̀ ó mẹ́sẹ̀, alápá ó gbápá, oníta gbẹ́tàn, aláyà ó gbẹ àyà ẹran, gbogbo ẹ̀. Àmọ́ eléyìí mo fi yún dókò síwájú Ọlọ́run ẹlẹ́dàá mi gẹ́gẹ́ bí àgbésílẹ̀ làbọ̀ wá bá.
Allah.
Onílàákà ìdí máa ń ronú eléyìí.
Allah.
Pé ó ṣe é ṣe ká má rìn ní rántí mi náà tí ń bá kú tán.
Allahu Akbar.
Àmọ́ lópin ìgbà tó bá ń ṣe Allahu Akbar,
That is Dodomi discussing with the first son.
wọ́n máa rántí mi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kullu man alayha fan.
بسم الله الرحمن الرحيم.
And 27.
كل من عليها فان.
Gbogbo ohun tó bá lọ òkè yóò wálẹ̀.
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
Idowu Michael Adetobi, thank you for joining us here.
Gbogbo ohun tó bá lọ òkè yóò wálẹ̀.
كل من عليها فان.
Gravitational pull kò ní sùn tí ò ní pull down. Òun ló pull down bàbá lè ní o.
Allah.
Kò wá ní padà wá mọ́.
Kai.
Ohun tó kù báyìí, azikiru alijemil, ìrántí dáadáa tí bàbá wa ìmáàmù àgbà ti gba ní gbogbo wa jẹ́rìí yìí, òun ló kù fún bàbá yìí.
Allah.
Mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ bàbá, pàápàá ti jẹ́ kí n tó bẹ̀ yín, ẹ jẹ́ ń bẹ̀ màmá, ìyàwó bàbá.
Oh oh.
Akíbọ̀dà mi káyè.
That is Mukaila Obanigba for you.
Ẹ kú ìnáwó.
Started doing what he knew how to do best.
Mo wá fẹ́ bẹ̀ gbogbo yín tí ó yọ owó ni.
Purposely, because it's mandatorily compulsory to serve the Lord.
كل عليها فان.
You will See the dexterity in him.
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
He deliberately decided to stand up to come and be cherishing God.
Ibi tí ẹ kẹ́ mú lọ́nu ni.
He started cherishing God in grand style.
Gbogbo àwọn táwa bí mo fẹ́ kákẹ́kọ̀ọ́ kan lára màmá.
He said they will have to give glory to God.
Màmá wa, ìyàwó bàbá wa Ibrahim.
That is what he has just done. And you will see the heavily loaded former chairman of our local government there.
Màmá yìí yóò láǹfààní pẹ̀lú bàbá wa Dr.
That is Omaluka for you. The dexterity in him alone is still super, hyper, infinitesimally powerful.
Ibrahim. Àmọ́ ẹ̀sìn ò dalé wọn rú títí
He lived all his life in the US, studied in the US, came back to our kingdom here to come and impact knowledge politically.
ikú ló wá dé báyìí tó Gbogbo ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ tẹ́ bá wà ní Kì í ṣe túláàsì kó fẹ́
And I have the concrete belief that the Ayedatiwa-led government under the deputy governorship of Chief Adelabi, we have to honorably give him a heavily loaded appointment, purposely because of his academic excellence.
Gbọ́dọ̀ mú wàhálà wá.
That is Ganiyu Omaluka for you.
Bàbá àti màmá despite of the
So I have to condemn my camera with him for people to be looking at him that this is going to be the second chairman of our local government very, very soon.
in their marital life and also in training their children. Ẹ dákun, ó ṣe pàtàkì. Akí màmá náà
So
mo gbà wá, mo fọkàn tán be what Abdulrahim was.
You still needed to recognize
Torí pé ohun tá a torí ẹ̀ fẹ́ra wa ò gbọ́dọ̀ torí ẹ̀ dà wá rú.
Owalaye. Yes, that is Owalaye for you.
Ò gbọ́dọ̀ torí ẹ̀ dà wá rú.
Owalaye, Chief Owalaye.
Tó ẹ̀yin ọmọ bàbá.
Kingdom, yeah. Fully recognized.
Akí ẹ dákun, ẹ má gbàgbé ilé.
Fully recognized. And so
Àyè má gbàgbé ilé bàbá yín, ẹ wẹ̀ yìí.
you will still recollect the story of Ijalagba complex.
Bí bàbá yín bá gbàgbé ilé tẹ̀yẹ̀tẹ̀ ń gbé dìgbàdìgbàdìgbà bọ̀ wá lánàá.
That is a Mike. Without Mike, there is no fish in our kingdom.
Ọdún sí dìgbàdìgbà kò ní yẹ báyìí.
Allah.
Without Mike,
Ẹ dákun, àjẹ ìwé yìí ló bẹ dẹ́dẹ̀ jẹ́ o.
أنا الإسلام
oh my Without Mike, there is no There is no fish in our kingdom.
Ẹ má gbàgbé ilé o. Ẹ bèrè àwọn ọ̀rẹ́ bàbá yín. Ẹ bèrè àwọn alájọṣepọ̀ bàbá yín. Move with them. Ẹ bèrè àwọn mọ̀lẹ́bí bàbá pẹ̀lú àtọ̀dọ̀ bàbá wa ẹ bàbá àgbà.
I Chief Owalaye for you.
Ìtìyá náà ẹ bèrè.
His simplicity alone is enough.
Make yourself vibrant and vibrant.
And I doff my hat for him.
Subhana rabbika rabbil izzati
عما يصفون.
Salamun ala al-mursalin.
Still needed to recognize another former chairman of our local government here.
Ẹ jẹ́ ká gbọ́ lọ́n tóbi.
That is Kehinde Agilagila for you, the former chairman of our local government here.
Ẹ gbọ́ lọ́n tóbi. Àwọn àgbàlagbà.
He's a chronic Muslim.
Ẹ bàbá lọ́lá.
He happens to be a chronic Muslim, one of the Islamic scholars in our kingdom. He has, however, assisted 99.9% of all our indigenous citizens. As you are looking at him, he's an employer of labor.
Àwa lọ sí
He's an employer of labor who has virtually employed over 2,000 workers in his place of work.
Ẹ̀yin ọmọ bàbá. Náwó náwó ni bàbá.
That is Kehinde Agilagila for you.
Tó bá dìgbà kìíní yẹn ò ṣẹ̀yìn ẹ̀yin tó kù, ẹ má bínú, kò ṣẹ̀yìn Bídèmí. Bídèmí máa ń wá bí. Bí bàbá bá ń ṣe wáàsí kíkú ju eléyìí lọ. Ọ̀gá kó máa sọ pé èmi èmi èmi, ọ̀gá kó àjẹ àtúndì lọlé àṣìnù àdì lọlé.
That is the representative of our Kabiyesi Abibu Kabiyesi Okwaluwaye there.
Bẹ́ẹ̀ ni ká jẹ bí bàkẹ́ jíjẹ má dọ́gba gbẹ́gẹ́ o.
High Chief Amos Aladeseye, the secretary.
Bàbá wa Kábíyèsí ọjọ́mọ Olúdà, àwọn olówó wọn kọ́ débí, wọ́n tọrọ fún bàbá wa Dr. Olùtòkùnbọ̀ Abdulrahim ₦10,000. Ọlọ́run bá ṣe àbá kẹ́ bàbá, Ọlọ́run bá wa gbẹ́, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ àlùjànnà. Ẹ ṣe àmín. Bẹ́ẹ̀ tẹ̀ ló ti ṣe àmín iṣẹ́ bàbá gbé. Bàbá wa Balógun Ajíyọbí ọjọ́. Ta ló fẹ́ ṣe pé? Bàbá wa Balógun Ajíyọbí ọjọ́, ₦2,000. Ọlọ́run bá kẹ́ bàbá. Mọ́ṣáláṣí bàbá Ìrùpẹ̀ 2, Ìrùpẹ̀ 3, sorry, ní Ajíṣebútú, ₦5,000.
Okwaluwaye.
Ọlọ́run bá kẹ́ bàbá, Ọlọ́run bá wa gẹ̀.
They are trying to do one or two things, obviously because of Baba Adini of Ijebu, our kingdom and Ose local local government.
Yàtọ̀ yìí bàbá wa. Bàbá wa tó kù yìí, Patron form one ni. Tí àwẹ̀ bá ti kú bí ọjọ́ 5, bàbá ti pè wá pé wá pẹ̀lú yìí o. Ẹrù nǹkan tó bá kó fada fi bẹ̀rẹ̀ àwẹ̀. Ní tíì ni o, ní ṣúgà ni o, ní mílìkì ni o, gbogbo ẹ̀ ló máa ń kó fún wa. Eléyìí tó kọjá yìí,
Alhaji Jamiu A. Ekungba, thank you for watching us.
Ní eléyìí tó kọjá yìí.
Honorable Jamiu A. Ekungba, thank you for joining us here live.
Àtàwọn láti ṣàṣkárò fún bàbá yìí. Kọ́nà kó bá wa kọ́nà kó bá gẹ̀ lórúkọ àwa fún wa.
An astute politician, a compounded accountant.
Ẹ ti gbọ́
Thank you for joining us. That is the president of Form 1 there.
àríkà bàbá Ẹ̀yin ọmọ bàbá yìí ti gbọ́ àwọn Form 1 5,000 naira wọ́n tọrọ fún bàbá.
They have spoken extensively well He said, Abidjan Kabaya during any of the that is the president of Form 1.
Ọlọ́run ó gẹ̀. Bàbá wa Múlẹ̀ ọ̀wọ̀ ó ní àkọ́bí olóòwò ni wọ́n gbé lọ Èkó ní Màgódò tó lọ ṣe ìsọmọ lórúkọ ẹ̀ ₦5,000.
And you will see the representative of our Kabiyesi here. Amos Aládéṣe.
Bàbá wa tẹ̀sí àgbà lọ́wọ́ ẹ̀wò báyìí bàbá àdéhùn ó bí bá ẹ̀ ló gbà ó ní bọ́ bá ẹ̀ ló gbà kò ní bàjẹ́ fún bàbá ₦5,000. Bàbá wa Mufasiri Adéwálé Adéṣidà Mukhtar ₦1,000.
Representative of Kabiyesi, and these are the chiefs of
Bàbá wa kábíyèsí ọlọ́wọ́ ọ̀wọ̀wọ̀ bàbá wa Gbádégẹṣin òkú oyè tọ̀ ₦10,000 wọ́n fi tọrọ fún bàbá ọlọ́run máa ṣàkẹ́ bàbá.
So that is the chief secretary.
Àwọn ní lórúkọ àwọn ọmọ bàbá Ọgbáyẹ̀wà bẹ́ẹ̀ bá ti dé ọ̀nà High Court lọ́nà Methodist ẹ̀rí lè yẹ ọkọ̀ síbẹ̀ Ọgbáyẹ̀wà lórúkọ wọn lápapọ̀ ₦5,000.
Gbadegesin Ogunoye the third was conspicuously
Wọ́n ní bàbá wa Odùmú bàbá jẹ́ ọ̀rẹ́ wọn gidigidi bàbá ń ṣe Ramadan níbí wọ́n máa ń wá bí bàbá ò lè débí yìí sí ₦5,000.
Back is Honorable
Bàbá wa Olútáyé ṣe 1,000.
So I needed
Àwọn ọmọ bàbá wa Balógun Ajíyọbí ọjọ́ lápapọ̀ 2,500.
with Aladeseye, a compounded spiritualist.
Wọ́n ní lórúkọ àwọn ọmọ bàbá wa Fẹ́gẹ́nẹ́ ẹni àwọn ọmọdé mi mọ ẹ ajíjẹ kutu bẹ ẹbẹ ọtí kutu bẹ ẹ ₦2,000. Àdájọ́ wa Mùsùlùmí ọbàdòkun 1,000.
That is Mama.
Wọ́n ní lórúkọ àwọn ọmọ ọba Olóòtúkọ lápapọ̀ tí bàbá jẹ́ ọ̀kan gbòógì nínú wọn ₦5,000.
When you see them, you know.
Ẹgbẹ́ Nírọ́bà Ọ̀túnba wọ́n ní bàbá jẹ́.
Ẹgbẹ́ Ajiroba.
Àwọn ní petrol bàbá àṣàlẹ̀ wọn Ajírọ́ba ẹgbẹ́ náà ò ní bàjẹ́ o ₦5,000. Ọ̀yà wọ́n ní lórúkọ ọmọ lóṣogbo Amúṣọlá ní aláti yẹrẹ 2,000.
That is Mama Ajiroba. Ajiroba.
Arisana Islamic ₦2,000.
Amútọ́láyàn. Kẹ́bẹ́nẹ́ ya yóò ti.
Wọ́n ní lóru Achiever University tí bàbá jẹ́ one of the friends of Achiever. Ìwọ sì bí làbíyà.
Kẹ́bẹ́nẹ́ wo ti fílò ní.
₦10,000.
Kẹ́bẹ́nẹ́ wo ti fílò ní.
Dr. Ayọ̀rìndé.
That's very good.
Agbára ẹ̀gbẹ́ Ìbáṣẹ̀yìn olùkòrò.
Yes.
Àná bó ṣe gbọ́ ó ṣàkóso.
That's very good.
₦10,000. Ọ̀nà ọ̀báṣà.
That's very good.
Ẹnjìnìà Báyọ̀ Adéṣínà wọ̀ fọ́ ₦5,000.
Rudy, thank you.
Alhaji wa Fábólúdé former chairman of local government 2,000.
That's very good.
Ìròyìn ìgbà.
God bless you. God bless you. Rudy, Rudy,
Azeez Ológo 2,000.
And when you see them, you know them. These are the heavily loaded engineers.
Bàbá wa
All the way from the US, supposedly because of this Adini, that the heavily loaded engineer who flew in, yes, heavily loaded engineer.
Ó ní ọ̀wọ̀ is one. Wọ́n ní kì í ṣe transfer.
He flew in all the way from the US, purposely because of Baba Adini. Rudy, Rudy Dipo Disu, thank you for joining us here live. Rudy is here, Rudy is here. I say thanks, Modulo, say thanks, Modulo. Yeah, you see them. These are the movers and shakers of our kingdom. Those who have vehemently exhibited the bilateral combination of good character. They spoke extensively with me that how Owo is going to be well developed, how there will be what we call absolute developmentalism in our kingdom. That is the only engineer of our time. Yes, when you see them, you know them. When you are talking of the homologists in our kingdom, yes, you will see them. When you see them, you know them. And you will see The trichotomized chief there, that is Tajudeen Akinyemi, Mr. Footballer. Yes, Mr. Footballer, and that I power the Jaguar for you. The dexterity alone in him is meticulously superfluous. Come and see the Jaguar. These are the people that have been moving onward dramatically since all these days. He lived all his life in Norway. Yes, he lived all his life in Norway. And today, deliberately decided, flew in purposely because of Baba Adini of Owo and Ose local government. Come and see the first son there. The meticulosity alone is super. Oyin Kosola, yes. Oyin Kosola Ngbe, yes. Without Oyin Kosola, there is no fish, yes, in our kingdom. That is the Ijalagba, Ijalagba for you. The dexterity alone is super authentic.
Àbáwá Tàwí Ọ̀bọ̀dọ́jà 5,000.
That is by Mike.
Ìgbà ní Usman, I owe you 1,000.
Rudy Dipo Disu, thank you for joining us here live. Then I respect your maturity, objectivity, and sagacity. When you see them, you know them. When you see them, you know them. Together with the former chairman there, this is an engineer. Together with Baba Jetedoda, the former Solicitor General. Yes, that is engineer. That is engineer for you. He flew in all the way from the US, purposely because of this burial. When you see them, you know them. Oma Musa, Omaye, Mrs. Musa, Omaye Mrs. Musa. He's an engineer. He left the shore of the US just yesterday, purposely because of this burial. So I don't know where to start today now. I don't know where to start preaching today. So I needed to come and condemn my camera with him. Purposely because of what the wise saying is highly knowledgeable, very, very knowledgeable. Oh, yeah, very, very knowledgeable. You will see, he said he's not going to use the Emefiele method today. Let me quickly condemn my camera with him here. Emefiele method. He said he's not going to use the Emefiele method at all. So that is why he said he will continually continue to be spending dollars here. So the whole something started well and about to end well. Let us begin to see all the people that have virtually come. So you will still remember the story of Biliki Olosoko when you see them. Okay, come, come, come. So you will see the Baba Adini. This is the caricature. This is the caricature of Baba Adini. An astute educationist. Yes, an astute educationist. A former PS, former PS. So I needed to write my
Chelsea
I needed to write my
Ọmọ ẹ̀gbọ́n wọn ní Bọ́bì 2,000. Ọmọ Bájọ̀rọ̀tì Ọ̀gbẹ́yẹ̀wà 2,500. Ah, olùkọ́ mi dára. Ó gbàgbọ́ ó 2,000. Bàbá bàbá Bashiru nìyẹn. Aṣọ́bíọ́ Àgúnbíadé ₦5,000. Musa Adébáyọ̀ 1,000. Wọ́n ní gbogbo jàmá ABS obìnrin lápapọ̀ ₦5,000. Ìyábọ̀ ọmọ Àdùkẹ́ 1,000 onígbàmọ́. Ah, dúró dúró bí mo tẹ̀lé fún yín. Bàbá wa Gani ọba Lùkà ọmọ bàbá bàbá ó ní bàbá ní deputy governor wo nígbà yẹn àwọn contest lọ sí house.
That is the caricature. That is the caricature of Baba for you.
Local government chairman.
And when you see them, you know them. Àwọn ohun gbẹgẹdẹ. Then these are the people. These are the ọmọ how do I camera wo Jesse? Camera wo Jesse wọn.
Ó tún fi 2,000 wà bẹ́ẹ̀ mi ní wàtà lábẹ́ àlóye. Ọmọ bàbá wa Ibrahim lè.
So when you see them, you know them.
2,000 naira.
We are still very, very much available here. And you will see that the representative of our amiable Kabiyesi, Ogbaluwaye Odigo Okunara Baribi, is about to leave purposely because of his dexterity. Yes, come and see the Ogbaluwaye himself, who deliberately decided to come here using all this caricature. That is the Omo Ekun, yes, they brought it down here. That is High Chief Aladeseye for you, an hegemonial personality in our kingdom who possesses exemplary character. That is Aladeseye, and the very powerful chief of Iloro, yes, Iyalaje of Iloro, Iyalode of Iloro kingdom. I mean Iloro, our kingdom here. Without them, there is no our kingdom. Come and see High Chief Aladeseye Amos, a compounded industrialist and the secretary, and you will see doctor meticulously greeting him purposely because of the love in our kingdom. You will discover that all of them has virtually exhibited a bilateral combination of good character. We will now continually continue to respect his maturity, objectivity, and sagacity. He said I should meet him in the palace because of all this administrative tenacity. Yes, administrative tenacity is virtually too much. And when you see all the chiefs, they are all mentally giant, well read, well learned. You will see the vehicle, the World Council of our association, US Incorporated, gave our amiable Kabiyesi this particular subject. When you see them, come and see the humility in him, the gentility in him, greeting people, greeting people, greeting people. Together with that, I powered Chief Olutayese, yeah, that is High Chief Olutayese for you. All of them, they are meticulously present. You will see Mama, Mama Ngibe, Mama Ngibe, Iyemi Ngibe, Gere Ngibe, all of them. They are very, very okay. They are very, very okay. So individualism usually pave way for collectivism. Individualism usually pave way for collectivism. We came individually, and individually we will go. Yes. Individualism usually pave way for collectivism. That is High Chief Ijagoyo for you, the heavily loaded man who almost about 100%, 99.9% of all our indigenous citizens were taken to Norway to go and be enjoying in Norway till today. And that is the brother, that is the brother, the trichotomized chief, the trichotomized chief, Akinyemi Tajudeen. Yeah, that is Mr. Footballer. Together with the Princess Ojomo, yes, that is Mr. Footballer for you. He told me, he told me, he told me, he told me. When you see them, you see needed to recognize them. That is the Akinyemis. They are all the movers and shakers of our kingdom. That is the Akinyemis, Mr. Footballer, yes. Kerry, the Oluyere, the representative of Oluyere is going. So we needed that chief. That is the representative of Oluyere of Iyere. Is about to go. Thank you. We doff our hat for you. Yeah, I admire you. Then come and see the Omaluka we are discussing about. That is Omaluka for you. He knew the nitty gritty. He knew the nitty gritty of how to be doing what he knew how to do best. He never believed in the Emefiele method. He said he's going to be using what we call physical. God bless you, sir. Advancingly, you are going to be blessed, sir. That is the next chairman of our local government by His grace. God bless you, sir. God bless you, sir. We still needed to be featuring all our people. We still needed to be featuring all our people who have virtually tried in our kingdom. Yeah. Well, yes, that is the only woman Farayola Farayola Arinola for you. You will see the glasses alone is 7.2 million. Yeah, we thank God. We thank God. We thank God. The whole something started well.
Ọ̀rẹ́ wọn ti bẹ ní London. Ó máa wọlé dáadáa. Ó ń wọlé. Emúra ti wálé. Ọjọ́ yóò wá àkọ́kọ́jọ ti yàn.
Thank all of them.
Ó bọ́ ti yàn dàrá bóbi.
You will see the children.
Lọ́yẹ̀ mà ọ̀dẹ́lùkà yẹn.
They are all well to do. They are all well to do.
Wọ́n pè é bẹ̀ wálé.
They are all well.
Ọkàn abalẹ̀. Wẹ̀ ní ìranà. Wẹ̀ dẹ̀ ní nànà. Láhàó 5,000 naira. Bàbá wa.
That is my best brother, Brother Fregene, is here. Anything cement, yes, anything cement. Anything cement. Come and see, that is the Ijalagba complex there. Anything fish, yes, anything fish. So I needed to condemn my camera there, and you will see majority of all our chiefs there in our kingdom. You will see all of them here. Let me quickly condemn my camera with Ọba Baba Edisule, yes. This is Bra Siaka, Bra Siaka. Yèrè orúkọ wọn náà. Bra Rasheed, yes, Rasheed Edisule. Yes, about 3 weeks ago, he told me he wanted to bring where they will be distributing Coca-Cola in our kingdom. Yes. He said, Iyere ibi bá wọn wájọ́ náà yọ wọ́n, wọ́n fẹ́ renovate, wọ́n fẹ́ yà ká supply Coca-Cola aggressively all Owo Kingdom. These are the people that believe in what we call absolute developmentalism in Owo Kingdom. Ọmọ Baba Edisule. This is Bra Rasheed. Bra Rasheed Edisule. Rudy, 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 thank you for joining us here. Rudy Dipo Disu, thank you for joining us because you've exhibited a bilateral combination of good character, and I know all what you are going to do today, that all my account will be bombarded. Yes, because Bra Rashid said I should not worry that both Wema Bank, both First Bank that I am using will be loaded with physical cash. And you will see that I power the retired DPO, Divisional Police Officer here. Is meticulously present now. He's a retired police officer. Bra Landone, yes, Bra Landone is physically present there as well. They are all here. And Ọmọ Abu Amudat Edisule, Abu Amudat Edisule, orúkọ ìjọba o. No, Abu Amudat, Abu Amudat, Abu Amudat. So it is a thing of joy. You will see that. When you see Brother, you know what he's going to do.
Ọmọ bàbá Abdulhakeem, ₦1,000.
You see,
Ìyá Akíyè láti Yẹ̀rẹ́, 500.
And that is Ọmọ Baba Ajesenuga, the former Auditor General. Yes, when you see them, you know them. That is the heavily loaded.
Bọ̀dé ọmọ ìdílé láti Ìgbò àbí bẹ́ẹ̀ kọ́. Bọ̀dé mo jáde dárúkọ Bọ̀dé, 1,000.
All their fast, they are here. Meticulously present there. When you see them, you know them.
Bàbá Ìmáàmù Ṣùyí tí.
That is Brother Rashid who said he's in Owo to come and develop Owo is an aggressive phenomenon. Yes. He said he's going to develop Owo. At Iyere here, he said he wants to establish Coca-Cola Company. Yes, he's going to be a senior distributor of Coca-Cola in Owo Kingdom. And when you see them, you know them. They have started, they have started again. That is Brother Rashid for you. Rudy, thank you for joining me. Thank you for joining me. I know you are going to load my account today.
Ọgbà mi yùtàtò àbá àgídí.
Yes.
Ó ti ṣe
These are all our Islamic scholars. They are all present. They are physically present. They are all here. Oye, Kobe.
Wa aleykum salam. Abẹ́bàkú abẹ ọkọ Abdulrasheed àná. Ọba yé ọba yé on the 17. Bàbá ṣèrántí bàbá. Òun ó jókòó tì í. Abẹ́bàkú àná ó kojú ẹ̀. Èdè sùn ó bá ènìyàn bẹ́ẹ̀ ṣe lùkà. Ọmọ yẹn bá ṣe lùkà, ọba yẹn bá ṣe lùkà kó kú àkókò kúkú ọ̀nà ẹ̀ àbíkó kan ẹ̀ àbáwá Abdulrasheed. Personally. Gbogbo ọmọ bàbá wa AD Sule. Àdájọ́ wa wájú ọ̀jọ́ ẹtì débi. Ẹ̀ àwọn ọmọ bàbá wa AD Sule lápapọ̀ ₦10,000. Ọlọ́run bá ṣe àtẹ bàbá. Wọ́n ní 2,500 yìí bàbá wa AD Sule, bàbá àdínní àná, gbogbo àwọn ìyàwó wọn yányá ni wọ́n ti lọ 2,500. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run ó kẹ́ wọn. Bàbá wa Fadila Ọ̀jọ́, mo pè wọ́n ní ìrọ̀lẹ́ àdáfíà magre, kò lè sọ̀rọ̀, ẹkún ni, ẹkún ni, ẹkún ni. Ọlọ́run àtúnyìn náà, Ọlọ́run àdúró tì í. Gbé 1,000 bá, gbé 1,000 bá, gbé 1,000. Bàbá bá nígbà ₦500, gbé 1,000 bá. Yìí rẹ̀ ìwọ ẹgbẹ́ sí wẹ́ẹ́ gbé gbé gbé. Ọmọ ìyá wa ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ní òyàgbọ́ gbà ìwọ ẹgbẹ́ ní mẹ́rin ṣe. Ọmọ ìyá wa ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ní ìgbà tó wá ọ́fíìsì lókè òkun, ó ní wọ́n wá ní bàbá lónìí bẹ̀, wọ́n ní 60,000 ló gbà bẹ̀. Ó ní ìgbà tó wá débẹ̀ tó ń sọ pé òun ọmọ ìyá wa ìsàlẹ̀ ọ̀rọ̀, iye ìsàlẹ̀ ọ̀rọ̀ ó dẹ̀ bẹ́ ó fi hẹ́n inú ká lu ọ̀fẹ́ ònẹ́nu yà kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àtúwọ́ mọ̀dúdò yóò di ṣe yìí bá nìyá kí ní ìkọ́lẹ̀ ìgbàgbọ́ wẹ̀ kí lọ́ka ìrọ̀fẹ́.
It is a thing of joy. It is a thing of joy today. We are all meticulously happy, purposely because Baba has exhibited a bilateral combination of good character.
Ìyá ìyàwó Abdulrahman.
And you will still recollect the story of
Ọlọ́ọ̀bá àgbẹ̀ bàbá.
Alhaji Anola here, a compounded educationist, an Islamic scholar, An orator, the only man who succeeded in developing Owo Islamically in an aggressive phenomenon.
Honourable Akínyẹmí Junior. Wọ́n wá mú ten thousand naira wá ó ní bàbá wa bàbá àdínní àdá Olútòkùnbọ̀ 10,000 Ọlọ́run bá wa kẹ Ọlọ́run ó kẹ ẹ bá wa bàbá ṣe 500 500 fẹ́
God bless you. God bless you, sir. Yes, sir. Thank you. So these are the children. Hey, that is the son. That is the son.
mo gbọ́ asalatu alánàbí yẹlẹgbẹ̀rí wọ́n wá gbé kínní kan àbáwá bí tèmi báyìí lọ àti ìmùkóbẹ̀ àwọn bàbá èmi ní òjẹ̀fọ́ wọn òjẹ̀fọ́ kẹ́ mọ̀ pé tirẹ̀ mọ̀ ọmọ tó ń pè ní òjẹ̀fọ́ ìbọn náà gbègbó yóò òwe bọ́ náà gbègbó ètò àwọn bàbá gbègbó kíndẹ̀ gbègbó kékeré yá lọ ló lánàá ẹ torí bẹ́ẹ̀ ti sọ̀yìn ẹ̀jẹ̀ àárọ̀ bí ẹ̀ kó jẹ́ tú tó gbé odò méjì kan tú tó gbé odò méjì kan ẹgbọ́n náà tóbi ẹ̀dẹ́ ẹ̀dúró ẹ̀dúró wọ́n bá mi sọ̀rọ̀ bá mi àwọn ìwà 100,000 mo fi bá wọn jù bẹ́ẹ̀ mo fi lọ gbé lọkọ̀ sí tù lọ́gbọ́dọ̀ méjì wọ́n ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ abádòde mi kọ̀ bá dáa ní ọba mú àwùjá àtọ̀ ọ̀dà ẹ̀kẹ́ ní dáhùn ẹ̀kẹ́ ní wọ́n ìkọ́ ní o gbọ́wọ̀ dáadáa ẹ̀kẹ́ ní tẹ̀yẹ́ yìí ṣé wọ́n yẹ yìí ní ìgbèkó lójú ọ̀rọ̀ bàbá gbogbo gbà ló ń ṣí ìjọ ẹ̀ ti dì mọ́ gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ ni. Ó bọ̀ ọkùnrin tó ń bọ̀ ọkùnrin bọ̀ bá sunkún mọ́ bàbá live a better life. Wọ́n wá ṣe 200,000 wọ́n ní wọ́n send ẹ̀ mo dẹ̀ trust wọn nísinsìnyí wọ́n ní wọ́n ṣe tẹ̀gádàbà ẹ̀gẹ́ ní ilé owó ẹ̀gá tí oríire ìlú òyìnbó ló wà tó bá kún plane plane ò ní jábọ́ àìjájà ò ní ajá ní plane àdúrà ti wà bàbá mo bí ìgbàgbé bí ìgbàgbé máa dé yẹn àìjájà ò ní já kò ní ajá ní plane yìí bí lèmi ṣàmì bí lèmi àwọn bàbá àgbàlagbà wọ́n ní kí n tún sọ fún ẹ wọ́n ní bí bàbá ti ń pìpìà fún Ramadan bí lèmi ẹ tú èjì ẹgbọ́n náà tóbi àwọn bàbá lọ́rọ́ mi èjì èjì mi owó tẹ̀gá dàgbà ẹ̀gẹ́ ní nọ̀nà ayé mi jẹ yẹn àgbàdà sí ibú ò ní báyìí ẹ̀mí ṣubú ẹ̀mí ẹ̀mí ṣubú ara agbẹ́gilódò ní kọlù rẹ láhàólà.
You will see the dexterity in them. They decided, they said, okay, they have changed the whole something to 200,000 naira. These are the children. These are the children. These are the children. These are the children. When you see them, you know them. Yeah. Come and see them. The meticulosity alone is super authentic. That is the first son. He knew the nitty-gritty of how to spend money. When you see them, you know them. When you see them, you know them.
Tún yẹ ká tó gbowó lọ́wọ́ màmá mi màmá dáadáa iye gèdè òní bàbá tọ́lá ẹ̀yẹ dáa dìgbò ìwọ́wọ́ ẹ̀ màmá wa náà Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn ẹrù náà Ọlọ́run ní jẹ́ ó dànù màmá jèrè yín pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àlàáfíà wọn ẹ̀ ní fi tábìlẹ̀tì sọ fún màmá ẹ̀ sì ní fi abẹ́rẹ́ sọ fún màmá ẹ̀ sọ lórí dáadáa ẹ̀ bí bá ti mo ti mọ̀ sí ẹgbẹ́ màmá náà ẹ̀dúró tó bá tún yá ẹ̀jẹ̀ kó tún wálé o lóde bá wa ka tiẹ̀ dáadáa kí bá ti wá dáyà ká kín ẹ̀ má àròkò ìgbé yìí mẹ̀ẹ́hùlí o ilé níbí làhàólà ọ̀nà kò wá dà bàmí náà bíbí kọrin ní ìmọ̀ ikọ̀ Ọlọ́run jẹ́ kẹ́mi yóò mú agbolé bàbá wa ebi sulẹ̀ Ọlọ́run ní yóò bàjẹ́ Ọlọ́run ní yóò dàrú gédégé tẹ̀gásá kọ́magásá láhàólà bàbá wa Fábólúdé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ láàrin 2 minutes ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ẹgbọ́n náà tóbi wọ́n ti ń bọ̀.
Rudy, Rudy, thank you for joining us. I have condemned my camera with the first son there. I deliberately decided to condemn my camera with them because they have exhibited a bilateral combination of good character. That is that the Fabulude for you, an astute politician and a former chairman of a local government here. He wanted to say one or two things.
Àsàlátù fún ṣe Ọlọ́run. Olùdíyésù ó dára ní ó dára ní. Èmi àti Alhaji Olùdíyésù apàdé ní 1959 ní Ìmàlẹ̀ College. Ìgbà tó múra àti lọ sí yunifásitì ní Nàìjíríà, èmi náà gbọ̀nà Scotland lọ. Àti padà, abára wa ní City Hall l'Ékòó. Ìgbà yẹn bàbá wa gómìnà wa ìgbà yẹn Jákàndé ó post ẹ̀ sí Ministry of Education. Ó wá ní kókó education policy for the state. Ìgbà tó fi máa kọ́, ìgbà tí Jákàndé débẹ̀ ẹ̀ẹ̀mẹ́ta èdè làwọn èèyàn lọ school. Ìgbà tó wá kọ policy yìí, ó wá sọ ní ẹ̀ẹ̀kan. Ìgbà tí gómìnà máa wá compensate ẹ̀, ó fi ṣe chairman Ìsọlọ̀ local government. Ìgbà tó tún yá, èmi àti ẹ̀ a tún pàdé ní Ministry of Works and Planning. As at that time, ó ti di director.
Nǹkan tó fi ń sọ ìtàn yìí, Aláàjì Olùdíṣù ló jẹ́ kí n darí wálé o. Àwọn ará Èkó ò mọ̀ pé kì í sọmọ Èkó, Èkó náà ti ń jẹ́ Dìísù. Tó ó wá jẹ́ kan, èmi àfẹ́ lọ kírun jímọ̀. Àwa mínísírì kan, àṣẹ̀rànàbí man ó ti ráìsì ju èmi professional. But ọ̀rẹ́ yẹn ó wà láàárín wa, máa wọ ọ́fíìsì ẹ̀ bó ṣe wù mí, máa dárúkọ mi lórí, kò ní bínú. Ọ̀gá mi tí mò ń ṣe jẹ́ sà fún, wọ́n jọ ń dárúkọ lórí ara wọn. Ọjọ́ yẹn a bá ń afẹ́ lọ kírun jímọ̀, mo mú lọ́wọ́ dání. Ìkan náà àwọn kọ̀líìgì mi bá ní, "Aláàjì, níbo ló ti mọ ará òkè yìí?" Ó ní kì í ṣe ará òkè o, ó lọ́mọ òkè ni, ó lóun fúnra ra òun ọmọ òkè. Kò sí àwọ̀ rí o, kò sí àwọ̀ rí in all ramification. Ìgbà tí mo wá yá àwa lọ, níyàwó mi hè, ó ní tí bá ti rìtáyà báyìí, ọlọ́jọ́ tí bá rìtáyà ló ń padà sọ́wọ́ o. Mo ní kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Ó lóun ti kọ́ mọ́ṣáláṣí kan sá sí sílé òun. Ó ní òun á máa ṣe àṣàgàfúrúláì àṣàgàfúrúláì gbogbo ẹ̀ṣẹ̀ tó ń ti ṣẹ̀. Òun àwòkọ́ ẹ̀ ni mo ṣe tí mo tún kọ́ mọ́ṣáláṣí sínú ọgbà mi. Ìgbà tó yá, àbẹ̀rẹ̀ ọ̀wọ̀ ìṣúwàrà association. Gẹ́gẹ́ bí bàbá mi Anọ́lá ṣe sọ, àwa mẹ́rin la form ẹ̀. Ó jẹ́ kan gbòógì. And his contribution physically, socially, economically kò ṣe é measure in Ọ̀wọ̀ one. Mo ṣe ẹ̀ṣẹ̀ kan láàárọ̀ yìí torí ọ̀rẹ́ mi. Níbi tọ́rọ̀ yẹn dùn mí dé, mi ò lè lọ kí àsùbá. Tó tí bá délé, a tún bẹ̀rẹ̀ sí sọ àtàgà fún ìlà. Lóòótọ́ àlè wálé ayé ká má kúrò. Tí Olùdíṣù ó dùn mí gan-an gidigidi gidigidi gidi. Ó fẹ́ràn Ọ̀wọ̀ ìgbà tó yẹ kó má rí ibi tó kọ́ra ẹ̀ ń lè nǹkan tójú ẹ̀ rí ọ̀rọ̀ kóòtù ni àbí kí ni. Ibi event center òun ló kọ́kọ́ ní ìlú Ọ̀wọ̀. Tó ẹni tí ó tún ṣe nǹkan kan. Ìgbà tí gbogbo Ọ̀wọ̀ ìjọba Ọ̀wọ̀ ń gbèrò láti fi jẹ bá àdínà Ọ̀wọ̀. Tí Ìjẹ̀bú rí pé nǹkan ńlá ló máa ń lọ yìí, wọ́n sáré hijack ẹ̀ lọ́wọ́ wa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá mi ìmáàmù, àwọn náà wà ṣe fi máàmù ló wà bẹ̀ yẹn. Gbogbo ìgbà yẹn èmi àti bàbá máa ń sọ̀rọ̀ lórí fóònù láti kó. So ẹni tó jẹ́ pé community máa miss for a long time. Inú mi dẹ̀ dùn nǹkan tí bàbá Anọ́lá sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, eléyìí ti Islam ni o. Ẹ̀yin ọmọ ọ̀rẹ́ mi, mo bẹ̀ yín. Bàbá mi máa sọ̀rọ̀ lànà sálà mo fi bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ǹsì ẹ̀.
Yé wọn.
Bó bá ṣe pèrú báyìí, ó máa dọ́dọ̀ wọn ni.
Allahu Akbar.
Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀,
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀.
mo mọ̀ pé agbára Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí ṣe o.
Ọmọ dáadáa ni wọ́n. Ọmọ dáadáa ni wọ́n.
Ọdún á jìnnà síra wọn o.
Àmín.
Àwọn bàbá náà tí wọ́n dúró tì wá lásìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé sá.
Gẹ́gẹ́ bí mo ti sọ, tó bá di ọjọ́ Monday, 50,000 on behalf of Ọ̀wọ̀síwà, màá mú wá tani máa fún tí bá dé bí.
Ok.
Of God, he has spoken excellently well about Baba Adini.
Àbí ní fún ẹ̀dàbọ̀, ẹ̀bí ní fún ìmáàmù Gbóròkò àgbéyà yẹn.
Ó dáa. Ẹ yà lọ́nà.
Baba Fabolude spoken extensively well.
Sàlámù kò sọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ náà tóbi fún bàbá. Brọ́dà Bídèmí. Wọ́n ní kó tó di pé ẹ parí ìsìnkú. Bàbá wa lọ́lá sọ́wọ́sọ́ wọ́n ní kẹ́ ṣe géètì síbí. Wọ́n ti sọ fún ẹ. Kó má di pé torí wọ́n lè máa ráyè bọ́ bẹ́ẹ̀. Àbá wa Dr. Àná bàbá wa Anọ́lá Mustapha ibi èyí ìjòkó ẹ̀gbí kí ìhun akatun dáadáa Ọlọ́run àgbàdúrà yín o. Ẹjọ́ ẹwà géètì síbí pé tó parí final burial kò ní bàjẹ́ fún yín o.
And second in command here, Afa Basit, yes.
Láàá ọ̀gá. Nísìnyí àwọn ẹgbẹ́ The vice chairman ni wa nígbà tí bàbá wà láyé.
They are all I powered Islamic scholars in our kingdom here.
Èmi ò pronounce it.
And I doff my hat for them.
That is Honourable Agilagila fún vote of thanks.
That is Alhaji. Alhaji Noibi for you. He has virtually exited. Yes. That is former chairman of our local government.
Alhaji Disu Olutokpo, Ìjẹ̀bú Mosque and the committee of building committee. Ká dúpẹ́ fún àròtí gbogbo yín o, àdúrà tẹ́ ṣe fún wa. Olúwa pẹ̀lú gbogbo wa o. Bàbá Èkìtì, bàbá gbogbo wa ni, bàbá náà lóòótọ́, he has passion for Islam, he has passion for and I'm sure that Aljana Firdaus Ọlọ́run á fi sọ fún wọn tọ́jú ọmọ ọmọ, tọ́jú gbogbo ẹbí.
Amen.
Bàbá wa ìgbà fọwọ́ àti pẹ́ lọ́wọ́ yín o. Pẹ́ lọ́wọ́ bàbá ṣì máa ẹ̀ẹ́dẹ́gbẹ́ bàbá wa lé. Ìbá gbogbo tó wà bí àdúgbò wo ṣé o, àwọn ẹ̀yẹ wa, ọwọ́ ẹ̀sìn wọn, everybody, àwọn ọba ọlọ́wọ̀ ìjọba olójà wọn léyè rẹ nígbà ọ̀sìn bàbá Yusuf lè lọ sọ̀rọ̀ one month after akẹ́kọ̀ọ́ náà jẹ́ ká rú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run á pẹ̀lú gbogbo wa àwọn oníbàjẹ́ o.
Amen. Amen. That is the dexterity in Kende Agilagila.
Eléyìí.
He has vehemently spoken well. And you know him very well. He never knew the type of money you don't spend.
Nísìnyí àwọn afárábalẹ̀.
He never knew the type of money you don't spend.
Bàbá wa the grand deputy chief imam
Anything Indomie in Owo, just go there.
Fadilati Sheikh Abdulrauf Ibrahim Ọlásùnkànmí Ìwàlẹ̀sìn Ìjálàgbà.
That is the former general, yes. Mr.
Ah, bàbá wa ìmáàmù Ẹ jọ̀ọ́, mo tọrọ gáfárà.
Isiaka Karim.
Bàbá wa ìmáàmù ọba ilé, bàbá ní kẹ́ ẹ tọrọ sí ní ṣókí.
So that is former chairman for you.
صلوا على الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Akí Ọlọ́run, ayọ̀bú ànábì wa Muhammad, akí àwọn bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ondo State àti gbogbo àwọn afáwà ọlọ́mọṣẹ́wà ṣe dáadáa fún yín, ọlọ́mọṣẹ́wà wọlé òjíṣẹ́ dá Muhammad. Gbogbo iṣẹ́ tí ẹ ṣe náà, Ọlọ́run mọ́ṣẹ́ jẹ́ kí ẹ bá dáadáa níwájú Ọlọ́run, wọlé òjíṣẹ́ dá Muhammad. Àfi kíkí náà kí gbogbo àwọn bàbá wa àti bàbá wa ìmáàmù Ansarudeen ní Ìjẹ̀bú Ọ̀wọ̀ àti gbogbo àwọn afá, ọlọ́mọṣẹ́wà ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wọn, wọlé òjíṣẹ́ dá Muhammad. Bàbá wa tó lọ náà, Ọlọ́run mọ́ṣẹ́ ṣe kú nísìnyí fún wọn, wọlé òjíṣẹ́ dá Muhammad. Bisimilayi kúrò ọlọ́.
We thank God. We thank God. The whole something started well.
Iná àti iná kankan fún látòrí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ondo State àti gbogbo àwọn àfa àti àwọn àfa wa, mọ́ṣẹ́ wá ṣe dáadáa fún yín. Bisimilayi iná àti iná. Gbogbo àwọn ọmọ náà, mọ́ṣẹ́ wá ṣe dáadáa fẹ́yìn náà lẹ́yìn ikú bàbá náà. Ọlọ́run ní jẹ́ ráre o.
Àmín.
Ọlọ́run má ṣe gbogbo nǹkan tí ń jẹ́ dáadáa, mọ́ṣẹ́ àjẹkẹ́ máa rí ṣe náà. Wala hawla wala quwwata illa billahi subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ fún bàbá wa ìmáàmù ọba ilé. Ọlọ́run jádùúrà yóò gbà. Àwọn afárabalẹ̀, bàbá wa the deputy chief imam lọ́wọ́, wọ́n wá fi àdúrà tì àkì í parí àdúrà.
I needed to condemn my camera with
Asalatu ala nabiyil karim.
Alhaja Rizika Tibuowo there.
Allahumma salli ala sayyidina
Anything Islamic wares, just go to Mọ́ṣáláṣí Gbogbogbò.
Ìwọ ló dá bàbá wa.
You see her there. That is Alhaja Rizika Tibuowo, one of the compounded egalitarianists in our kingdom, a woman of valor, a woman of substance, and a virtuous woman.
Tí gbogbo ayé. Ọlọ́run wa fi bẹ̀wọ̀ Ọlọ́run. Ó dá lọ́dọ̀ wa yìí, Ọlọ́run
When you see them, you know them. Together with her, there is the president of Form One. Yes, the president of Form One. I mean, the president of Form One. The president of Form One is there.
Àti bàbá
So when you see all the Form One, these are the people. They are the movers. The secretary, Form One, is there.
Ọlọ́run bá wa kẹ́ àwọn náà.
That is the secretary of Form One there.
Wọn náà dáadáa táwọn náà ṣe sínú
You will see all of them. These are the people that have been praying for our kingdom. Yes.
These are the people that disallow cataclysm to have happened in These are the people that disallow ugly, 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 big greedy to have happened in our kingdom.
À ń ríra wa, ayé ń rí wa.
These are the people, women, the women that have been praying for war to disallow ugly political shenanigans in our kingdom. You will see they are still praying. They are all still praying. These are the women of valor in our kingdom. Àwọn kan gbàdúrà.
Òfin tiwọ́ Ọlọ́run já lè mú ṣe.
Àwọn kan gbàdúrà káwọn Àwọn obìnrin
Tó bá wá dọjọ́ alẹ́, tọ́jọ́ sísun bá dé, bá ti lè bọ́ lọ́wọ́ Ọlọ́run já lè dáadáa kú sí.
àwọn àjàdúrà káwọn yìí màmá yaya bọ̀dá bọ̀dá kílà
Já sùn lé ọwọ́ ọmọ.
Àwọn àjàdúrà káwọn very prayerful people.
Padà kú sádàjòjì.
When you see them, you know them.
Wa wẹ́lọ̀.
You see, very brilliant people.
Ayé wa
These are the people that have been praying for Rudy Dipo Sule. Yes, thank you for joining us from Atlanta, Georgia.
Má bá wa jà o.
Thank you for joining us.
Má ẹ̀dá láti bá wa jà.
Àmín.
Ká tó kú láyé, má jẹ́ asún ayé.
Àmín. Àwọn màmá ń gbèdé wọn yìí ṣàdúrà fún wọn.
sún wa. Máa sọ fún pé ẹ̀dẹ́ mú díẹ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ wa.
They are all powerful prayerful.
Ọlá ربنا kọ̀ọ̀kan. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Very powerful prayer.
اللهم ارزقنا بقولي لا إله إلا الله.
Mrs. Alhaja Aladeshawe, yes, Alhaja Aladeshawe.
صلوا على النبي الكريم.
Alhaja Silifat, yes, Silifat. They are all members of the Form 1. They are all here, physically present. So we admire their dexterity, we admire their meticulosity, their understanding. We still recollect the story of the Olatigbe, abi? Am I correct? Olatigbe, abi? Olatigbe, eh? Come on, the John say. When you see them, you know them. So you still have to recollect that story of Akewi, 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 that Ajigbotosho, yes. Ajigbotosho. You will see my brother is going. Yes, that is Bra Mike. Ẹ lẹ́sà, ẹ jọjọ́ sà. Ẹ̀yẹ́ fẹ́ sọ ọdọ̀ lójoojúmọ́. Ẹ̀yẹ́ wà wá, yes, that is the Ijalagba complex for you. He has exhibited a bilateral combination of good character. We will now continually continue to respect his maturity, objectivity, and sagacity. That is Mike. Ọmọ Ìyá Better, yes. You will see their caribous. When you see their caribous, you see them live. They are all meticulously oriented. They are fond of taking care of the less privileges. They have virtually exhibited a bilateral combination of good character. And you will see Baba Fabolude here, an astute politician, a compounded political juggernaut, who possesses exemplary character and was the chairman of our local government here. So when you see them, you know them. He has lived all his life in Lagos. He studied in abroad, yes, in abroad. He studied in abroad. That is Baba Fabolude for you. That is Baba Fabolude for you. You will see them, you see them very, very innocently, innocently humble. Innocently humble. So they have started. Yes, I have seen them. This is one of the Ọmọ Baba Edisule, Araimi. Yeah, I mean, yeah. Akim, Akim, very, very meticulous. He told me he's going to bombard my account today. I told him I am using 68 banks. 68 banks. You will see the tundra he brought in. He brought in tundra. Ọmọ bàbá náà ló choríire. Àbúrò bàbá rẹ̀ yìí, I think this should be the last born Akim. Àbúrò Amuda. So I needed to condemn my camera. That is the. We thank God. We thank God. Everything started.